Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
A mà kó ojúmọ́ o, a kó ojúmọ́, a kó ojúmọ́ ọmọ, ojúmọ́ re, ojúmọ́ ọ̀dùnnú, ojúmọ́ ọ̀gbéga. Òun náà ló mọ́ wa lónìí láṣẹ Elédùmarè. Òní lọ́jọ́ 31 oṣù kẹwàá ọdún 2025. Ọdún yìí ń lọ, ó kù oṣù 2 gẹ́rẹ́gẹ́ àti bíi wákàtí mélòó kan. Èmi ń gbà á ládùúrà wípé ọdún yìí kò ní fẹ̀mí wa ṣe ìpalẹ̀mọ́ láṣẹ Elédùmarè. Àwa tá a gbìyànjú láti rí bí oṣù 10 dé parí rẹ̀ yìí, ẹ̀mí wa làájá láṣẹ Elédùmarè. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú àṣálẹ́ níbi gbogbo tí ẹ ti ń náǹfààní láti máa gbọ́ wa tàbí láti máa wò wá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Mo máa ń ṣe ládùúrà wípé ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ sì fi ń gbọ́ wa kò ní dí láṣẹ Elédùmarè. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin darapọ̀ mọ́ wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì yìí, ẹ bá wa like, ẹ comment, ẹ share, ẹ wo gbogbo àwọn fọ́nrán fídíò wa tá a máa ń gbé jáde wá fún yín láti lè jẹ́ ká jọ jíròrò, láti lè jẹ́ ká jọ fi ojú ìwòye wa wo ọ̀rọ̀ eléyìí tó ń jẹyọ jáde as matters arising lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjíire, nílẹ̀ àwọn bàbá wa. Ilẹ̀ yóò ní bàjẹ́, bẹ́ẹ̀ sì rèé kò ní fẹ́ẹ́ bàjẹ́ láṣẹ Elédùmarè. A mọ̀ wípé kó bá máa bàjẹ́, ìdí kó má bàjẹ́, òun làwa wà, òun náà lẹ́yìn náà wà, kò dẹ̀ ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyèlẹ́kan ló kọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara akéni mímọ̀ tó méjì, ọmọ ẹrú ní sinmi ẹ̀ẹ̀kọ́ kì í sìnìyàn. Ẹ tún wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ẹjá jọ jẹ gbádùn ẹ̀ láàárọ̀ òní. Kí ni tí mo fẹ́ ká tún jọ jíròrò lónìí yìí? Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọba kábíyèsí ọba Olúwo náà ni. Ẹ mọ̀ yí pé mo máa ń sọ lọ́pọ̀ ìgbà, kì í ṣe láti fi takòyàn bí kò ṣe pé láti fi mú ọgbọ́n kan tàbí ìkejì ká wò ó nínú nǹkan tí ẹnì yìí sọ, kí ni nǹkan tó ṣe ń bẹ̀ ká jọ mú, kí ni nǹkan tí ò ṣe ń bẹ̀ ká jọ jíròrò lọ́tùn àti lósì, nítorí wípé as we always come on here, bá ò bá máa pe àkíyèsí ara wa sáwọn ibi tó bá jẹ́ kùdìẹ̀kudiẹ àti àwọn ibi tó bá da ká máa tẹ̀síwájú nínú rẹ̀ nílẹ̀ Yorùbá, a ní lè máa pàkíyèsí ara wa sí i. Níṣẹ́ làwọn èèyàn lérò pé àwọn bloggers ni wọ́n dájà álẹ̀ tàbí àwọn bloggers ń parọ́ lórí ọ̀rọ̀ ìjà tí ń bẹ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀nìrìṣà. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí bàbá Adébútú Kẹ̀sìtì, bàbá Àjẹ̀bú, tó pè wọ́n láti parí ìjà, gbogbo wa la rí write up o. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ mọ̀ wípé kábíyèsí ọba Olúwo ni ọba àkọ́kọ́ tí ó jẹ tí ó pera rẹ̀ ní àrólé Olódùmarè. Kábíyèsí ọba Olúwo ní ọba àkọ́kọ́ tí ó jẹ tí ó pe ààfin rẹ̀ ní ààfin Olódùmarè.
Kò wá jẹ́ tuntun wípé gbogbo wa la mọ̀ pé kábíyèsí ọba Olúwo tìlú Ìwó máa ń bẹnu àtẹ́ lu ọ̀pọ̀lọpọ̀ àṣà àti ìṣẹ̀ṣe. Ok, ẹ má jẹ́ kí n pè ní àṣà. Wọ́n máa ń bẹnu àtẹ́ lu ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá nítorí wọn ò bẹnu àtẹ́ lu àṣà o. Bẹ́ẹ̀ bá rí wọn, dàǹṣíkí àti kẹ̀ǹbẹ̀ ni wọ́n ń sábà wọ̀, àṣà wa ni. Pẹ̀lú fìlà wọn, àṣà wa ni. Ṣùgbọ́n lórí ìṣẹ̀ṣe, àwọn àtòníṣẹ̀ṣe wọn ò jọ gba tara wọn o. Sọ láàárín ajé nímú ní pẹ́kọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yẹn ló jẹyọ jáde. Ṣùgbọ́n ní àná, kábíyèsí ọba Olúwo tìlú Ìwó, ọba Abdulrasheed Àkànbí, láàárín ààfin wọn, àwọn àgbààgbà ìlú, àwọn àgbààgbà kan wà pẹ̀lú wọn láàfin tó jẹ́ pé gbogbo àwọn tó wà ńbẹ̀ fojú jọ àwọn àgbà mùsùlùmí. Ìdí tí mo tún ṣe ṣe àpèjúwe yẹn pé wọ́n fojú jọ àgbà mùsùlùmí ni pé gbogbo ìgbà tí kábíyèsí ń sọ̀rọ̀, ẹ mọ̀ bí báàfáà bá sọ̀rọ̀, ọmọlé kéwú bá máa gbé oríyìn fún àfáà, Allah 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 akbar. Ìyẹn ló jẹ́ kí n fojú wòye wò pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ẹ̀jọ̀ mọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló dẹ̀ ti ń jẹyọ jáde pé kábíyèsí ọba Olúwo fẹ́ sọ ìlú Ìwó di ìlú mùsùlùmí nìkan. Kí wá ní kábíyèsí ń bá wọn sọ? Kábíyèsí ń lérí léka wípé kò sí ohun téèyàn kan lè ṣe àbí kò sóògùn kan téèyàn kan lè sà sá àwọn. Àmọ́ àwọn tí wọ́n tún jọ ń jà àbí àmọ́ àwọn tí wọ́n ń lérí ikú sí kábíyèsí, àmọ́ àbí àmọ́ àwọn tí ń lérí ògùn sí kábíyèsí. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ tún já, ṣé gbogbo ìgbà ni wọ́n ń bá kábíyèsí ọba Olúwo jà ni? Ṣé gbogbo ìgbà ni wọ́n fẹ́ pa kábíyèsí ọba Olúwo ni? Ṣé kábíyèsí ọba Olúwo ìjà, ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àhesọ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ ló ń jáde lábẹ́lẹ̀. Tá a bá gbé jáde, ẹ máa kọ̀ rò pé bóyá bloggers ló kàn ń gbé jáde ni. Àwọn ẹlòmíì ti ń sọ pé because the religion of Islam, Islam táwa náà gbà, religion of Islam, wípé nítorí ó jẹ́ ẹ̀sìn jagun sọ́tún jagun sósìn, wípé ìwà yẹn gangan náà ló jẹ́ kí kábíyèsí máa wò pé ogun wa ogun òsì, always guiding, always ready ni. Ọ̀rọ̀ tí kábíyèsí sọ láàfin wọn nìyẹn, kó àwọn èèyàn jọ láàfin ni mo ní fọ́nrán fídíò rẹ̀ tí mo máa gbé wá fún yín. Kábíyèsí lérí léka wípé kò sí ohun téèyàn kan ń fi àwọn ṣe. Ìhìn àwa mọ ẹni tí kábíyèsí tí wọ́n tún ń bá jà báyìí. We always see kábíyèsí láti máa lérí fún àwọn èèyàn kan pé kò sí tí wọ́n táwọn wo. Ṣé ohun tí a fi gbogbo ìgbà ṣe nílùú Ìwó náà nù? Gbogbo àwọn ọmọ ìlú Ìwó that always attack me, àwọn ẹlòmíì gan máa tún sọ fún mi pé ẹ mò ń sá ẹ mo o ẹ kábíyèsí ọba Olúwo ó ti gbówó fún ẹ. Àwọn kan dẹ̀ máa sọ pé ah, kí ló ṣe é pẹ̀lú ọba Olúwo? Irọ́ o. Let's talk, let's talk. Bí èèyàn bá jẹ́ olórí, ok, bí kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n máa wá sọ pé ta ló tó bẹ́ẹ̀ láti fọlọ́pàá gbé mi ní Nàìjíríà tá a wà yìí? Ta ló tó bẹ́ẹ̀ láti fi sójà gbé mi ní Nàìjíríà tá a wà yìí? Kò sí ohun tí mi ò lè ṣe.
Ẹni bá tó bẹ̀ kó dánwò tó jẹ́ pé káwọ́ mi làwọn ọlọ́pàá wà bí káwọ́ mi ni. Mi ò rò pé ó jẹ́ kó máa rí bẹ́ẹ̀ pé láti máa sọ pé sẹ́ni tó lè fi mí ṣe nǹkan báyìí bí nǹkan báyìí ni mo tó. Àwọn nǹkan míín wà tó jẹ́ pé mọ̀ sínú mọ̀ síkùn ni. Débi wípé ọ̀rọ̀ yẹn wá ń ọ̀pọ̀ èèyàn láàrin ààfin. Wọ́n á ṣe fọ́nrán fídíò. The video self will be post on Kábíyèsí timeline. Ẹ jẹ́ àjọ ṣé bó ṣe ń lọ yìí tó dọ́gba. Gbogbo àwọn fọ́nrán fídíò yẹn ká tó ṣẹ́jú pẹ́ pan lórí íńtánẹ́ẹ̀tì. Kò ṣe pé àwọn èèyàn kan jókòó síbì kan tí wọ́n ń dọ́gbọ́n ṣe fọ́nrán fídíò kábíyèsí o. It is intentional because orí timeline ni wọ́n ní gbogbo àwọn fọ́nrán fídíò yìí wà. Kò ń sọ ọ̀rọ̀ kọ̀rọ̀, kì í sọ̀rọ̀ má jà gbọ́. Kábíyèsí ó pẹ́ kí kábíyèsí sì mẹ̀dọ̀ kọ́ sí mi ogun kọ́ jógun omi ẹ pẹ́ lórí àpèrè. Kò jẹ́ sẹ́ni rokú rọ́bà. Kò jẹ́ sí, ṣùgbọ́n kábíyèsí, kódà kábíyèsí ń sọ ọ sọ débi pé wọ́n tún ta sí gbogbo àwọn lọ́balọ́ba pé bóyá ńgbò báyá tí iye tiwọn náà bá sí, wọ́n á máa pera wọn ní àrólé Olódùmarè, wọ́n á sì máa pe ààfin wọn ní ààfin Olódùmarè. Ṣùgbọ́n kí kábíyèsí má gbàgbé pé nígbà tí kábíyèsí ọba Ọ̀wá Adé tí wọ́n wá ṣe àbẹ̀wò sí wọn, àwọn náà fẹ́ pera wọn ní Aláàfin Ìwó. Ó jẹ́ kí wọ́n ti píríṣì fún Aláàfin Ọ̀yọ́ láti máa pera wọn ní àrólé Olódùmarè Ọ̀yọ́. Kò jẹ́ kó jẹ́ pé wọ́n ni wọ́n tún máa gba gospel yẹn wípé àwọn fẹ́ jẹ́ Aláàfin Ìwó. Ẹ jẹ́ ń jẹ́ kẹ́ lọ wo fọ́nrán fídíò yẹn, kẹ́ lọ wo bí kábíyèsí ọba Olúwo bí ìṣọwọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀, bóyá bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn kan tún ti ń jà báyìí. Débi pé wọ́n sọ pé kò sẹ́ni lè pa wọn. Kábíyèsí, béèyàn kan bá tẹ pààyàn kan nísìn, Elédùmarè kádàrá rẹ̀ ni, kò sí pé èèyàn kan lọ́wọ́ èèyàn kan, ọwọ́ Ọlọ́run ní kó wà wá wà. Ẹ jẹ́ ń jẹ́ kẹ́ lọ́wọ́ fọ́nrán fídíò yẹn, tẹ́ bá wò ó, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section lórí ọ̀rọ̀ tí kábíyèsí ọba Olúwo tí wọ́n sọ.
Novice.
Kọ́ńkálukú dánwò.
Ọ̀sẹ̀ tó tẹ́rí sí i.
Ọba ní sàábì.
Wọn ò tó tẹ́rí sí i. Yóò pa lórí.
Ológun ní babaláwo ọbàjọ́ lórí aláwo olórí gbogbo ẹ̀sìn gùn. Lọ sàásìmí kò wù ú. Ìwọ kọ́ lọ kọ́ tiẹ̀ lọ bí falẹ́rè kò ní kí n bò ní yóò sọ fún ọ. Yóò sọ fún ẹ má débẹ̀ o.
Má débẹ̀.
Má kọlù o.
Má tẹ̀rí sí i.
Ìwọ kan lọ ìwọ tiẹ̀ lọ yẹ̀ wò kan lọ yẹ̀ ẹ tiẹ̀ bí kò sọ pé Olúwo ló ní wọ́n á yẹ̀ pé bó o lòun ṣé ó ṣe é mú.
Kò ṣe é mú.
Ó ti ó yà.
Kò ṣe é kọlù. Kò ṣe é kọlù kábíyèsí o.
Ẹgbẹ́ àròlé Olódùmarè nílé ayé yìí ní gbogbo ìjọ wọn ti ń jọba nílé ayé yìí, níjọ wọn ti ń jọba nílé ayé yìí, sẹ́yìn gbọ́ àròlé Olódùmarè àkọ́kọ́ ẹ̀
Allahu Akbar.
Sẹ́yìn gbọ́ ààfin Olódùmarè kìí ṣe tí wọ́n ń pe bí ìtẹ́lẹ̀ ó ti bẹ̀rẹ̀ ní ààfin Olódùmarè lórí ilé ayé ni àkọ́kọ́ ẹ̀ ní ó sì wà wọn bá mi wọ́n bá fẹ́ kí wọ́n máa pera wọn láàfin àròlé Olódùmarè náà kí wọ́n tẹ̀lé, ṣùgbọ́n tí wọ́n jẹ́ gbẹ̀yìn náà nítorí tí wọ́n jẹ́nu nítorí Olódùmarè sì ní aṣọ fún wọn. Wọ́n fẹ́ o, wọ́n kọ èyí tí ọba ti gbọ́ yọ tẹ̀ lọ́kàbùkù. Èmi tí mo sì ń jáwé lé Olódùmarè, gbogbo ń tó bá wù mí ẹ ṣe sí n ò ṣe é pa. Ayé assassin ò tó bẹ́ẹ̀, wọ́n ti ṣe bí ẹ̀mẹ́ta, kò sí ètò ṣe.
Ọlọ́run lè gbà fún un.
Ọba ìwọ tó o fẹ́ gbé ban àáfọ̀n stroke.
Tiẹ̀ ní Tí a lè dìde mọ́.
Ó di tiẹ̀.
Tí a lè dìde mọ́. Tí a lè dìde.
Ìwọ tó o bá rán yẹn gan, ìwọ gan ni wọ́n pa.
Wàláyì.
Wo ẹni tó o bá rán bírèèni rẹ̀ làwọ̀ ọmọ ṣe kí ni?
Àwọn máa lò.
Làwọ̀ ọmọ. Á kàn pé ọba tó dá ọ, tó fi ẹ̀jẹ̀ sí ọ lára. Ibikíbi mo tiẹ̀ lè má gbọ́, mo lè má gbà mọ̀ gbà tẹ́ ń plan yẹn, ṣùgbọ́n ẹni tó ní wáyé tí ń wo ọba Gbogbo ẹ̀ lọ́mọ.
Tí ó fi yàn lẹ̀.
Ìjọba wù ọ ni o ti máa plan tiẹ̀. Bó wù ọ tó bọ́ ábí odò kọ lọ plan. Ọ confam ni o, kò tí ì sí ọba náà. Ọba àwọn ọba èmi lọ́kọ́ fún ní ẹ̀bùn mẹ́kẹ́ni sẹ́yìn ọmọ ni ẹ̀yin bá rọlé Olódùmarè, ṣé wọ́n ààfin ọjà ààfin Olódùmarè ilé ẹ̀lẹ́kọ́ ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ ẹ gbọ́ àròlé Olódùmarè, àròlé Olódùmarè wá dé à ẹ wá jigbíjigbí ní.
Aládé wúrà.
Dáńtó bẹ́ẹ̀. Ta ni ẹ bí dáa?
Aláàfin Ọ̀yọ́ náà sọ ni pé Ìwọ ní Islam kọ́kọ́ dé sí.
Níbo? Ẹ̀yán ètò ẹ̀kọ́ ẹ fi yún lẹ̀, ẹ fẹ̀sìn lẹ̀, àní ẹ fẹ̀sìn.
Ẹ jẹ́ mọ́ kí yín káàbọ̀. Ẹ má gbàgbé láti bá wa share rẹ̀, láti bá wa pín, láti bá wa fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Bẹ́ẹ̀ sì rèé, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà. Ẹ jájọ fọwọ́ wẹ̀wọ́ báyìí kọ́wọ́ wa kó lè jọ dọ́gba dáadáa. Ẹ má sì gbàgbé láti subscribe o. Èmi tí ń tòótọ́ Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi. Láyọ̀láyọ̀ lápàdé láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú ilé nǹkan mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi.